Fẹ́ mẹ́ni tó ń bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Principle tí ń fún yàn lápá tension. Díẹ̀ sọ kínní kan fẹ́yìn obìnrin today. Mi ò encourage ọkùnrin láti ṣèrànà, ṣùgbọ́n mo fẹ́ sọ fún pé ẹ kọ́kọ́ lọ fọkàn ara yín balẹ̀. Ọkùnrin tí ò dà yín láàmú, tí ò sọ pé tí yín bá wò, tó ń pọn yín lé, ṣùgbọ́n tẹ́yìn ń dà láàmú nítorí principle tí ìdàláàmú tẹ́yìn ń dà láàmú lénìí yóò padà kojú oró padà sí ni principle yín ló padà kó báyìí. Ọkùnrin mi ò ṣetán àti léyàwó ẹ̀ jáde ilé, ṣùgbọ́n torí ìwà tíyàwó ń wù lórí ìnira tó ń fọ́kọ, nítorí principle yóò padà sọdá láìlọ́kọ. Mo rí èèyàn tó jẹ́ wípé principle tiẹ̀ nígbà ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ báyẹ̀ ṣe ládùúgbò, gbogbo àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ ló ti lé nítorí wọ́n sọ pé òun fẹ́ kó kàwé. Read your book. Ìjọ tí ò sí lé, àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ tó ti lé kúrò ńlé, wọ́n ṣàkíyèsí pé ọmọ yẹn ní bá, ṣùgbọ́n torí bàbá ẹ̀ wọn à lè gbé lọ sí hospital. Nígbà tí bàbá máa dé, òkú ọmọ ló bá. Principle ò gbọ́dọ̀ máa mú yẹn lé kókókó ju bó ṣe yẹ lọ. A rí pásítọ̀ tó kanra, ó kanra jù nítorí principle. Tíyàwó ẹ̀ bá ń bá àwọn ọmọ ìjọ sọ̀rọ̀ ju bó ṣe yẹ lọ, wàhálà ni. Ẹni tá a mọ̀ tó ń sọ fún ìyàwó ẹ̀ pé, "Ah, mummy, gbogbo àwọn ọmọ yẹn wọ́n ti súnmọ́ ẹ jù kékeré, I don't want it, I don't like it." Wúrúrú. Àìmọye tó sọ pé, ah, ìyàwó òun ti lè jẹun jù. Principle tòun ni pé àwọn gbọ́dọ̀ máa gba àwẹ̀, ìyàwó òun ò gbọ́dọ̀ máa jẹun jù. Ọmọ nǹka bí wọ́n bá ṣe ẹran yóò kà sínú abọ́, bí wọ́n ṣe turkey yóò kà sínú abọ́. Tó ń jẹ bá di ijọ́ kejì, á sọ pé, "Báwo ni turkey 14 ṣe wá kú 10?" Jọta hypertension máa pa báyìí ni o. Ìyá alágbájá wá ń bí turkey 13 mo fi sínú ọbẹ̀ lánàá, why nine? Àfi iyì principle ẹ gbọ́dọ̀ jẹun jù. Ìjọ wo la fẹ́ ṣe dá bí bàbá Star Channels láwa bàbá ń bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ á máa tẹ̀léra wa lórí ètò oríṣiríṣi tá à ń ṣe. A ní kóòtù lọ́kọláya, alóburú jáì, a nílùú wúrà, ẹ máa bá wa wò ó. Principle ń pààyàn. Mo lọ́rẹ̀ẹ́ kan.